Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Ẹ̀yin olólùfẹ́ mi, mo kí yín. Mo ní kí n tún mu wá fún yín bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá láàárọ̀ yìí ni o. Eléyìí tó tún tẹ̀ wá lọ́wọ́ tí wọ́n sọ nígboro ní ilẹ̀ Yorùbá látàrí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Ṣe mọ̀ pé o tó bá dé bójú ó dé bámú náà ní ilẹ̀ Yorùbá wa nìyẹn. Látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn ọmọ Yorùbá dìde wípé a ò rírú eléyìí rí nínú ìtàn ilẹ̀ Yorùbá, a ò gbọ́ rí, tó ṣẹlẹ̀ sí ọba Síkírù, ìyẹn Àwùjalẹ̀ ti ìlú Ìjẹ̀bú. Ẹ̀yin èèyàn mẹ́ má jẹ́ ń tàn yín, ìgboro sì ń gbóná lọ́wọ́ o. Kódà bí mo ṣe ń gbọ́, àwọn tí ò rà wọ́n ti ń san ń bẹ̀. Ẹ̀yin èèyàn mi, má kọ̀kọ́ fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ẹ̀dùn ẹkùn àwọn ènìyàn wa lórí ìṣẹ̀lẹ̀ yìí. Mo wá rọ gbogbo wa pé ẹ̀yin náà tẹ́ bá ti wo fídíò yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ sọ lé, kẹ́ ẹ fi comment yín sí abẹ́ comment section bí ọ̀rọ̀ náà ṣe rí, because àwọn kan ń wò wípé ohun tó tọ̀nà òun ni wọ́n ṣe níbi ìsìnkú ọba Àwùjalẹ̀ tí Christian ẹ̀ tí àwọn mùsùlùmí sọ pé òkú wọn ni àwọn ló ní, tí wọ́n fi ti ojú bọ̀ nǹkan tí ò yẹ kó ti ojú bọ̀, tí wọ́n gba tí àjòjì tó ń bọ́ mu nílẹ̀ dulẹ̀. Ẹ̀yin èèyàn mi, ní tẹ́ ẹ bá rí nínú fídíò brọ́dà wa yìí, mo fẹ́ kẹ́ ẹ bá wa fi sábẹ́ comment section. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi share ẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ǹjẹ́ mo kí gbogbo ilé, gbogbo etí tó ń gbọ́ mi, ẹ kú dédé àsìkò yìí. Ọ̀pọ̀lọpọ̀ tí rò pé á mi ò ṣe fídíò lórí ọ̀rọ̀ ó ṣe Àwùjalẹ̀, kò ṣe Àwùjalẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tó bá ti lọ, ó ti lọ. Òkú sọ pé òkú akáwọ́lérí, à ń sọkún ara wa. Mo kọ́kọ́ kí gbogbo Ìjẹ̀bú Òde, ẹ kú afẹ́rakù ẹni tó lọ, ẹ kú afẹ́rakù. Ṣe rí olórin kan kọrin kan, ẹ ní bó báwo ló ṣe kọ́: ìgbàláyé o, ìwọ ọ̀rẹ́ mi, dákun ló gbà rẹ dára ní ìgbàláyé o, ìwọ bọ̀dá mi, dákun ló ìgbà rẹ dára. Ìgbà láṣọ, ìgbà lènìyàn, ta ló mọ ìgbà tóun máa kú? Ìgbà láṣọ, ìgbà lènìyàn, ta ló mọ ìgbà tóun máa relé? Ìwọ ọ̀rẹ́ mi, dákun ló gbà rẹ dára. Ọ̀rẹ́ mi, dákun ló gbà rẹ náà o, dákun ló gbà rẹ yéye. Onírí kì í ṣe ayé, dákun ló wà rẹ náà o, má dákun ló gbà rẹ yéye. Abanijẹ́ ayé, dákun ló gbà rẹ náà o, jẹ́ dákun ló gbà rẹ kó dára. Òkú ọmú tí ayé, dákun ló gbà rẹ náà o, jẹ́ dákun ló gbà rẹ yéye. Èrà sẹ́ni kò mọ̀ gbà o, ọ̀rẹ́ má fi kú yọ mí. Ṣebí gbogbo wa la dágbádá ikú, ṣebí gbogbo wa la ó lọ. Ìwọ ọ̀rẹ́ mi, dákun ló gbà rẹ dára. Ìgbà láṣọ, ìgbà lènìyàn, ta ló mọ ìgbà tó máa kú? Ìwọ ọ̀rẹ́ mi, dákun ló gbà rẹ dára. Ṣe rí ilé ayé yìí, ẹ jẹ́ ká máa lo ìgbà wa dáadáa, torí ìgbà tí èèyàn bá ti sùn, ó ti tán nìyẹn. Ṣe rí gbogbo nǹkan tó yìí ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjíire, màá yìí tún máa sọ, ẹ̀sìn àjòjì òun ló fà á. Nínú ẹ̀sìn àjòjì tó dẹ̀ tún wá ba ilẹ̀ wa, ìwọ̀n báyìí ní ti Táyé, ìwọ̀n àmì ìwọ̀n báyìí ní ti Ìdòwú láàrin àwọn ìbejì o. Tá a bá tún wá ń sọ ẹ̀sìn gangan gangan tó wá bo orílẹ̀-èdè wa jẹ́ lónìí, ẹ̀sìn mùsùlùmí ni. Because tí ẹ̀sìn yín bá dáa, tí ẹ̀sìn yín tí ò bá jẹ́ ẹ̀sìn ipá, ẹ̀sìn ipá ńle, tó bá pẹ́ lóòótọ́ lẹ sọ wípé Olódùmarè ló dá ẹ̀sìn yín, tá a sì mọ̀ pé Olódùmarè kọ́, because Yahweh Allah kì í ṣe Olódùmarè, kì í ṣe Olódùmarè. Ká mú yẹn kúrò. Olódùmarè ò lè order èèyàn tó dá kó tó instruct ẹ̀ pé láti lọ máa pa ẹnì kejì ẹ̀. Olódùmarè ò kì í ṣe bẹ́ẹ̀. Olódùmarè ò lè wà bias. Olódùmarè ò lè sọ pé èdè ẹnìkan òun ni wọ́n fi máa ṣe ìdájọ́ ní gbogbo ẹ̀sìn tó wà lórúkọ gbogbo àgbáyé. Olódùmarè ò lè ṣe bẹ́ẹ̀. So ó fi hàn gàdàgbà gàdàgbà wípé irọ́ lẹ pa. Olódùmarè ò kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́. Bí ẹ̀yin chọ́ọ̀chì ẹ̀ nílé Ọlọ́run ní mọ́ṣáláṣí náà nílé Ọlọ́run ní, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Olódùmarè ò kì í gbé ilé tí a fi ọwọ́ kọ́, torí ẹ̀mí òun ni Olódùmarè tá à ń sọ yìí, kò sì sẹ́nikẹ́ni tó rí rí bẹ́ẹ̀ ni. Now, ṣe rí ẹ̀sìn òun ló ba everywhere, òun ló bàjẹ́.
Òun ló bà gbogbo nǹkan tó bàjẹ́, tó wá fi di wípé ó kọ ẹ̀yìn bàbá, ó kọ sí ọmọ, ó kọ ẹ̀yìn ọmọ, ó kọ sí ìyá. Tí ìbá ṣe pé ẹ̀sìn tó ba ayé jẹ́, ẹ dákun, olúkálukú ló ní bó ṣe ń ṣe àṣà àti ìṣe tiẹ̀. Ní ìlú Lárúbáwá, ó ní bó ṣe ń ṣe àṣà tiwọn. Ìlú Gẹ̀ẹ́sì, ó ní bó ṣe ń ṣe ìṣe àṣà tiwọn. Ìlú Áfíríkà, ó ní báwa náà ṣe ń ṣe àṣà tiwa, àbí bẹ́ẹ̀ kọ́? Kò possible kí babaláwo kó lọ máa bá wọn dupò ìmáàmù, chief of imam. Bákan náà ni kò possible fún chief of imam kó lọ máa gorí àga ìwàásù ní chọ́ọ̀chì. Bákan náà, kò sì possible kí babaláwo kó lóun fẹ́ dupò bíṣọ́ọ̀bù. Kò ṣeé ṣe. Bíṣọ́ọ̀bù sì lè wá dupò olúwo tàbí àràbà awo ní ìlú kan. Ẹ̀rí pé kò ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn. Now, ipò lọ́balọ́ba, oníṣẹ̀ṣe ló ní ipò lọ́balọ́ba, oníṣẹ̀ṣe ló ní ipò lọ́balọ́ba. Kí ni mùsùlùmí wá ń bẹ̀? Kí ni Kìrìsìtẹ́nì wá ń bẹ̀? Ẹni ipò bàbá yín ni. Nígbà tó bá jẹ́ ipò bàbá yín, tí ẹ bá sì ti kúrò ní ìlànà tí bàbá yín jẹ nígbà tó wà lórí ipò, kí ni wọ́n fi ẹ̀yin náà síbẹ̀ fún, tí ìbá ṣe àwọn afọbajẹ òfò tí wọ́n ti gbowó? Now, kí èmi kò sáré àsíbẹ̀ yẹn ni, jẹ́ kí wá sáré lọ sọ́dọ̀ Àwùjalẹ̀ because of my time, torí àkókò. Ṣe rí ọ̀rọ̀ tá ń gbà bí ẹni gbagba ọtí, ọ̀rọ̀ tí ò le rárá ni. Ọmọ Àwùjalẹ̀ ìyẹn Síkírù, Síkírù mò ń sọ o, kì í ṣe ipò Àwùjalẹ̀ o, Síkírù fún ara ẹ̀, ìyẹn ọba tó wà tó ṣaláìsí. Ó kú ni o, kò wájà o. Síkírù ò sí lórí àjà kankan o, ó kú ni o, kò wájà o. Ipò ẹ̀ dẹ̀ ti parun nínú Ìjẹ̀bú. Ẹ ní mo sọ. Ẹ wá mọ wàhálà tó wá dá sílẹ̀ báyìí, ó dá sórí àwọn ọmọ. Àkọ́bí ọmọ làánú ẹ̀ ṣe mí jù. Ó dá sórí àkọ́bí ọmọ. Ẹ máa wọjọ́ wájú. Gbádégẹṣin tí wọn ò fẹ́ kó jọba nílùú Ọ̀yọ́, ẹ lọ wádìí nǹkan tí bàbá ẹ̀ ṣe tí wọ́n wá torí ẹ̀ ọmọ yẹn o, ipò ọba yẹn kò lè tọ́ sí mọ́. Ẹ lọ wádìí nǹkan tí bàbá ẹ̀ ṣe. Ó yẹ yín nísìn. Àwùjalẹ̀ tá wá ń sọ yìí yẹn, Síkírù tá à ń sọ yìí, kí ó tó di pé ó kú, òun ló ti kọ́ kúrò nínú ààfin. Kó tó di pé Síkírù kú, ìyẹn ọba Ìjẹ̀bú Àwùjalẹ̀, kó tó di pé ó kú ló ti kó kúrò nínú ààfin. Lààfin ti ṣófo. Káàbámọ̀, ọba kó kúrò nínú ààfin, ilé ara ẹ̀ ló ń gbé. Ó yẹ yín nísìn, ilé ara ẹ̀ òun ló ń gbé. Ó sì ti ń sọ wípé mùsùlùmí ni kó ṣòkú òun, kì í ṣe oníṣẹ̀ṣe. Nínú kínní, òun ló kọ̀wé ní ìgbà yẹn lọ sí kóòtù pé kinní kan kinní kan. During that time, nígbà tí àwọn ṣẹ́rí Akéwùgbà Gold, bàbá yìí Akéwùgbà Gold, ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìrì, ẹ jìnnà sí bàbá yìí o, alábòsí gidi ni o. Gómìnà Ṣèyí Mákindé tẹ́ ń bá bàbá yìí ṣe Akéwùgbà Gold, ẹ jìnnà sí o, alábòsí gidi ni o. Ó fẹ́ ta ilẹ̀ yín, kì í ṣe ọmọ Yorùbá, ó fẹ́ ta ilẹ̀ yín ni o, kì í ṣe ọmọ kóòtù òjìrì o, ó fẹ́ ta ilẹ̀ yín ni o. Alábòsí gbà òun ni o. Ara àwọn tó team pọ̀ tó ń lọ fi bàbá yẹn fi joyè olórí ọba mùsùlùmí òun nìyẹn, torí pé wọ́n ti rí pé ẹjọ́ tí kóòtù fẹ́ dá kò lè favour wọn, wípé kọ́ba ẹ̀sìn tó bá ti ń ṣe ni kó sìnkú ẹ̀, kò lè favour ẹ̀. Kán tó fi ẹ́ jọba, Ifá náà fi béèrè, wọ́n fi Ifá béèrè tán, wọ́n sì ṣe orò fún ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀ fún ẹ. Definitely, tó bá ti kú, orò yẹn náà gbọ́dọ̀ ṣe gbẹ̀yìn fún ẹ. Ẹ wá fẹ́ ba orò jẹ́, ẹni pé wọ́n ń górí ọba, wọ́n ń gèrò ọba. Ọmọ ọba ni mí, kò síbi tán ti gèrò di bàbá mi, kò síbi tán ti górí bàbá mi, kò síbi tán ti gé ẹsẹ̀ bàbá mi, kò sí. Bí wípé orí adé ò kì í sùta, kò wọ́ ẹ gbọ́dọ̀ ṣe òkú ọba lókù yẹ̀yẹ́, secretly náà gbọ́dọ̀ sin ọba. Ìdí nìyẹn tán kì í fi gbé síta. Ẹ wá wo ibi tẹ́ wá báyé jẹ́ dé lónìí, ẹ̀yin mùsùlùmí. Ẹ wo ibi tẹ́ báyé jẹ́ dé. Ẹ fẹ́ bà àṣà àti ìṣẹ̀lẹ̀ wa, ẹ wá mú òkú ọba, ẹ wá ka láìláàsí lórí ìwó ọba. Ah, yẹ̀yẹ́ gidi, ẹ̀sìn ńlá ló jẹ́ fún àwọn ọmọ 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 Àwùjalẹ̀, ọmọ ọmọ Síkírù. Ẹ̀sìn gidi, ẹ̀sìn awọ́rò òun ló jẹ́. Ẹ yẹ̀yẹ́ oníṣẹ̀ṣe o, ẹ yẹ̀yẹ́ oníṣẹ̀ṣe, ṣùgbọ́n ọjọ́ ọ̀la àwọn ọmọ yín òun lẹ fi ta yín yẹn, òun lẹ fi ṣeré yẹn. So gbogbo oníṣẹ̀ṣe tẹ́ kàn ń jápara sí kinní yìí, kì í ṣe kan tá a lè ṣe kinní sí. Ṣùgbọ́n àkókò yìí ó, gbogbo ẹ̀yin ọ̀dọ́ inú ìṣẹ̀ṣe, mo nílò àwọn ọ̀dọ́ inú ìṣẹ̀ṣe, ẹ dákun, tó bá ti ṣe tán, mo fẹ́ kí ẹ message mi. Ẹ̀yin ọ̀dọ́ inú ìṣẹ̀ṣe, èmi àti yín ní àwọn iṣẹ́ láti ṣe, a níṣẹ́ gidi láti ṣe. Màá fún yín nọ́mbà tẹ́ máa fi chat mi, nọ́mbà tẹ́ máa fi chat mi, mo nọ́mbà tẹ́ máa fi chat mi òun mo tẹ̀ sójú kínní, +447445155714. Mo fẹ́ kí ẹ bá mi sọ̀rọ̀, èmi àti yín ní àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ. Àwọn ọ̀dọ́, ẹ bá mi sọ̀rọ̀. So èèrà wà létí igbá, gbogbo ọ̀rọ̀ kan la máa sọ níta. So mo kí ẹ̀yin Ìjẹ̀bú, ẹ kúrò lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ o. Ìgbẹ́ ṣòro tó tọ́ láti gbé ọba ní síbẹ̀, ẹ má ṣòro lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀. Ọ̀rọ̀ burúkú tó wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ yẹn, jẹ́ kó lọ bá mọ̀lẹ́bí tó fi sílẹ̀ àti ọmọ àti ọmọ ọmọ ẹ̀, ẹ jẹ́ kó lọ bá, àti àwọn olórí ibú wọn yẹn, ẹ jẹ́ kó lọ bá wọn. Ẹ ṣòro fún ọba tẹ́ fẹ́ gbé débẹ̀. Ó dẹ̀ kù sí yín lọ́wọ́ o, kẹ́ mọ orú ọba tẹ́ máa gbé sórí ìtẹ́ o, kẹ́ mọ̀.
Ire o. Bí òwe bí òwe lọ̀rọ̀ mi, ló gbà rẹ dáadáa o, yóò kú ọkú iṣẹ́ ọwọ́ rẹ o. Ó dìgbà.
Wọ́n fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin Mùsùlùmí àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá. Ṣé ọba jíjẹ, ṣé inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ló wà ní pé ká máa jọba? Ṣé inú ẹ̀sìn Mùsùlùmí ló wà ní ká máa jọba? Àbí inú ìṣẹ̀ṣe, àṣà ìṣẹ̀dálẹ̀ Yorùbá ló wà pé ká máa jọba? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, nígbà tó mọ̀ pé Kìrìsìtẹ́nì òtítọ́ ni ẹ́, ṣé ó dáa kí Kìrìsìtẹ́nì tòótọ́ kó máa jọba? Ṣé ó dáa kí Mùsùlùmí òdodo kó máa jọba? Ṣé kìí ṣe àṣà kèfèrí ni pé kéèyàn máa jọba? Nígbà tó mọ̀ pé Kìrìsìtẹ́nì gidi ni ẹ́, Mùsùlùmí gidi ni ẹ́, tó wá lọ gbé adé ọba sórí, tó wá sọ pé ẹ jẹ́ ká ṣètùtù, ẹ jẹ́ ká ṣe gbá, ẹ jẹ́ ká ṣàwọ́, tó sọ pé ìgbàgbọ́ ọ̀rọ̀ mọ́, sọ̀rọ̀ pé ó ti jèèwọ̀, ó ti jèdì. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ dá wa lóhùn. Ṣé àṣà ọba jíjẹ, ṣé ti Kìrìsìtẹ́nì ni, ṣé ti Mùsùlùmí ni, àbí àṣà inú ìṣẹ̀ṣe lẹ ti rí? Ṣé Muhammadu jọba ni? Ṣé Jésù jọba ni nígbà tó wá sáyé? The word ọba, inú kí ló ti jáde? Bíbélì kọ kàrà ó sọ̀rọ̀. Ó ní nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n lọ bá Sámúẹ́lì, ibi tí ọba gbà wọnú Kìrìsìtẹ́nìtì wá nìyẹn o. Àwọn ọmọ Ísírẹ́lì ló lọ bá Sámúẹ́lì wípé yan ọba fún wa gẹ́gẹ́ bí àṣà àwọn ayé, kó lè máa ṣe olórí wa, torí wípé àwọn ọmọ tó bí oníranù ni wọ́n, wọn kì í sọmọ gidi. Ibi tí ọba gbà wọnú ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá nìyẹn, wọnú Báìbù wá nìyẹn. Ẹ̀yin ọba wọ̀nyí, ẹ má jẹ́ wọ. Tẹ́ bá ti mọ̀ wípé ẹ ò lè ṣe ìṣẹ̀ṣe, ẹ ò lè jẹ́bọ, ẹ lè ṣe gbá, wọn ò lè sìnkú yín bó ṣe ń ṣe òkú ọba, ẹ má jọba. Ẹ ń ba yé ara yín jẹ́, ẹ ń ba yé àwọn ọmọ yín jẹ́. Ó lè fa àkúfà, ó lè fa nǹkan òjijì. Ẹ dá wa lóhùn, ṣé àṣà ọba jíjẹ, ṣé ó ti rí ṣẹ̀ṣe ni, àbí ti Kìrìsìtẹ́nì, àbí ti Mùsùlùmí? God bless you.
Agbára tẹ́ẹ̀yìn Òṣùgbó ní, níbo ni agbára ọ̀hún wà tí Síkírù fi ráàyè wọ̀ yín lára? Òṣùgbó ní agbára débi wípé ta ló fẹ́ kojú Òṣùgbó? Òṣùgbó ní í ṣe ìdájọ́ fún ọba tí ọba bá ṣẹ̀. Ní ìgbà ìwáṣẹ̀, tí ọba bá ti ṣẹ̀, tí Òṣùgbó bá sọ fún wípé kábíyèsí, ẹ lọ sígbàwò, ọba òun gbójú ẹ̀yìn yóò lọ sígbàwò ni. Ó wá yà mí lẹ́nu wípé Òṣùgbó ò wá ní agbára mọ́ débi pé Síkírù ó gba ẹ̀dán tí ń bẹ ní ọwọ́ yín. Ìgbà wo lẹ ṣe ìpàdé gbẹ̀yìn nínú lédìí? Ìgbà wo lẹ lọ ṣe ìpàdé gbẹ̀yìn? Ẹ̀yin ìṣòro ọ̀pẹ ní ìlú Ìjẹ̀bú, ẹ̀yin dà? Orò tẹ́ ẹ tún ṣe òun dà? Ọ̀pọ̀lọpọ̀ babaláwo níbẹ̀ nílùú Ìjẹ̀bú Òde tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti lọ sí Mẹ́kà. Kábíyèsí Olódùmarè, mo mà kí gbogbo wa nínú ilé akúdédé àsìkò yìí. Ọ̀rọ̀ lórí Àwùjalẹ̀ ni mo tún wá láti wá sọ. Ìdìkúdì tí wèrè ń di ẹrù rẹ̀. Ṣe rí àmàmà sọ. Mo sọ kinní kan lánàá, mo ní bí oníbàbá ṣe gbégbá rẹ̀ náà ṣe bá ń gbé. Mo fẹ́ sọ òwe kan nínú òwe yẹn, mo fẹ́ fi ta sí àwọn kan nílùú Ìjẹ̀bú. Mo gbéra láàárọ̀ kùtùkùtù àná, ẹmu wù mí mu, mo wá gbéra lọ sílé ẹlẹ́mu, mo ní kí wọ́n ta ẹmu fún mi. Ǹjẹ́ kété tí wọ́n fẹ́ wọn ẹmu yẹn, mo bá yọjú yọjú wọnú ẹmu, mo rí òkú oyin, oyin honey honey, mo rí nínú ẹmu. Ó ṣe mí gìrì pé àyè ti rí òkú oyin yẹn á ṣe wà nínú ẹmu, torí oyin ó jẹ́ nǹkan tó ní agbára púpọ̀. Kódà èèyàn tó bá fẹ́ lọ kó oyin tí ò bá gbé iná tó tójú lówó tàbí kó wọ aṣọ protection, oyin á ta ní àtàpá ni. Oyin ní agbára púpọ̀. Oyè yìí ní ìsìn. Àmọ́ ìyàlẹ́nu á ní pé bóyin ṣe ní agbára tó, mo wá rí wípé ẹmu lásán lásán Òun ló pa oyin. Ó wá yà mí lẹ́nu pé mo wá ń rí òkú oyin ní inú ẹmu. Ọ̀nà wo wá ní òkú oyin? Ọ̀nà wo ló gbà dé inú ẹmu? Ṣebí oyin ó kàn déédéé lọ sí ìdí ẹmu ni. Ó fi ahọ́n la, ó rí bí ẹyin bí ẹmu ṣe dùn, ó rí òórùn dúdùn tí ń bẹ inú ẹmu. Kò sì mọ̀ wípé ẹmu tó dùn yẹn, kò mọ̀ wípé èèwọ̀ ni fún òun tóun bá dé díẹ̀. Kò mọ̀ wípé dídùn tí ẹmu dùn, ó pè ń mọ́ra ni kóun bá lè kí ẹmu bá lè gbá tọwọ́ tí òun. Oyin ò mọ̀. Oyin bá wọnú ẹmu, ó lọ rí ńlá ẹmu. Ńgbò tó wọnú ẹmu tán, tó mú tó ó yó, ó sì kú sínú ẹmu yẹn. Ẹ̀yin Òṣùgbó nílùú Ìjẹ̀bú Òde, ẹ̀yin àti náà ti ń porúkọ ẹ̀, ẹ̀yin Òṣùgbó àtẹ̀yin Ògbóni nílùú Ìjẹ̀bú Òde, tá aláyé ti jẹ́ ti dáyé, gbogbo wa pátá la mọ̀rú agbára tí ń bẹ lọ́wọ́ Òṣùgbó, gbogbo wa pátá la mọ̀rú agbára tí ń bẹ nínú ọwọ́ Ògbóni. Ṣùgbọ́n ẹmu lásánlàsàn ó dẹ̀ gba ti ọwọ́ Òṣùgbó ní ìlú Ìjẹ̀bú. Ẹ mọ́ bínú o, bàbá porí ajá, á porí kòkò tá a fi sí. Ó yẹ yìí nìsín, a máa porí kòkò tá a fi sí. Tá a bá ta sí yín, ẹ ní dìde bó ṣe yẹ kẹ́ ẹ ṣe dìde ní ìlú Ìjẹ̀bú Òde. Ẹ ní agbára, ẹ ní ohùn. Tí n bá ní ẹ ní ohùn, ẹ mọ nǹkan tí mò ń sọ. Àtẹ̀yìn Ògbóni, a mọ àwọn bàbá wa, àmọ̀lú agbára tí ń bẹ ní ọwọ́ wọn. Mo mọ̀ ibi tí mo ń sọ̀rọ̀, èmi lọmọ onílùú Àkókó, Àkókó onílẹ̀ odò olókè méjì takọtabo. Bẹ́ẹ̀ ni, tí o mọ nǹkan tí mo ń sọ. Now, agbára tẹ́ ẹ̀yin Òṣùgbó ní, níbo ni agbára ọ̀hún wà tí Síkírù fi ráàyè wọ̀ ní lára? Òṣùgbó ní agbára débi wípé ta ló fẹ́ kojú Òṣùgbó? Òṣùgbó ní í ṣe ìdájọ́ fún ọba tí ọba bá ṣẹ̀. Ní ìgbà ìwáṣẹ̀, tí ọba bá ti ṣẹ̀, tí Òṣùgbó bá sọ fún wípé kábíyèsí, ẹ lọ ṣígbáwò, ọba òun gbójú ẹ̀yìn, yóò lọ ṣígbáwò ni. Ó wá yà mí lẹ́nu wípé Òṣùgbó ò wá ní agbára mọ́ débi pé Síkírù ó gba ẹ̀dán tí ń bẹ ní ọwọ́ yín. Ìgbà wo lẹ ṣe ìpàdé gbẹ̀yìn nínú lédìí? Ìgbà wo lẹ lọ ṣe ìpàdé gbẹ̀yìn? Ẹ̀yin ìṣòro ọ̀pẹ ní ìlú Ìjẹ̀bú, ẹ̀yin dà? Orò tẹ́ ẹ tún ṣe òun dà? No wonder ọ̀pọ̀lọpọ̀ babaláwo níbẹ̀ nílùú Ìjẹ̀bú Òde tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti lọ sí Mẹ́kà. Ọ̀pọ̀lọpọ̀ babaláwo ní ìlú Ìjẹ̀bú Òde, wọ́n ti lọ sí Mẹ́kà dé. Agbára tó wá wà lọ́wọ́ yín dà? Ìṣòro ọ̀pẹ tẹ́ wálẹ̀ ń ṣe dáadáa òun wá dà nílùú Ìjẹ̀bú Òde? Ẹ wo bẹ́ẹ̀ ṣe borò jẹ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe ba orò jẹ́. Ẹ̀yin ẹ wo bẹ́ẹ̀ ṣe ba orò, bẹ́ẹ̀ ṣe bójú orò jẹ́ nílùú Ìjẹ̀bú Òde. Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe lọ lélẹ̀? Ẹ ṣe débi pé Síkírù gbẹ̀dùn lọ́wọ́ yín, ó gba agbára lọ́wọ́ yín. Lẹ́yìn tó gba agbára tán, ó wá kó gbogbo àwọn tó jẹ́ oní Òṣùgbó original, ó kó gbogbo wọn, ó pa wọ́n tì, ó wá kó àwọn mùsùlùmí, ó kó sínú Òṣùgbó. Àbẹ́ ìwárí ayé yín lóde? Ẹ lómi nílé, ògbẹ́ngbẹ́ yín, ẹ láṣọ nílé, ẹ ń wà kísà. Ọmọ ẹlẹ́ran ni yín, ẹ sì ń jẹ egun. Ẹ wá ra ayé yín lóde, ẹ̀yin Òṣùgbó. Ṣé ẹlẹ́ẹ̀mọ̀ pé Síkírù kò gbé ní ààfin mọ́? Ǹjẹ́ ẹ pariwo síta? Ìgbà tí Síkírù lọ wó ilé ìlédìí tó fi kọ́ ṣọ́ọ̀bù, ṣe pariwo ẹ̀ síta? Ìgbà tí Síkírù bá ọmọ ìyá méjì tó bá ní àjọṣepọ̀, tó fẹ́ wọn, ọmọ ìyá méjì, tẹ̀sí mọ̀ pé èèwọ̀ ní, ǹjẹ́ pariwo ẹ̀ síta? Ẹran tí Síkírù ń fún yín, ẹran tó ń gbé fún yín, ṣèbí ẹran lẹ́gbàgbàgbàgbàgbàgbà tẹ da ti ọwọ́ yín, tẹ dà ńlẹ̀. Ẹ wá wáyé yín lóde báyìí, ẹ̀yin Òṣùgbó Ìjẹ̀bú Òde, àtẹ̀yìn tẹjọ́ Ògbóni Ìjẹ̀bú Òde, agbára yín wá dà báyìí. Ẹ wo, Síkírù ti lọ, ó ti kú, torí kò wàjà, ó kú ni. Ó wá kù sọ́wọ́ yín lọ́wọ́ ẹni tẹ́ ẹ máa yàn tí yóò jẹ́ next ọba. Tó bá dẹ̀ wù yín, kẹ́ tún lọ gbé ẹ̀sìn àjòjì, ẹ tún lọ gbé sórí ìtẹ́. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ wá bá. Àbọ̀ tí wọ́n máa ń pariwo nígbà yẹn, àbọ̀ yẹn ló hàn síta nísìn. Ẹ dáfá, ifá mú bàbá, ẹ gbóhùn ifá dà, ẹ máa gbé fún ọmọ. Ifá tó mú bàbá, ṣé ifá yẹn gọ̀? Ẹ wá ràn ifá lọ́wọ́. Kàkà tí ẹ kẹ́ jẹ́ kí ifá ràn yín lọ́wọ́, ẹ lọ ràn ifá lọ́wọ́. Ṣé Síkírù ní ifá mú nígbà tó ń dáfá ẹ̀ gbà yẹn? Ẹ ó dọwọ́ yín o. Àlọ́ ti lọ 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 báyìí, àbọ̀ ti dé wá bá nísìn. Ẹ̀yin ìṣẹ̀ṣe, ó dọwọ́ yín. Ibi tẹ́ bá bàjẹ́, ẹ lọ gbogbo àwọn olóró Ìjẹ̀bú Òde pátápátá, olórúkọ ẹ̀sìn àjòjì ni wọ́n. Ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tó jẹ́ àgbà kinní kan kinní kan nílùú Ìjẹ̀bú Òde, olórúkọ òun ní Rasaki kinní kan kinní kan, kinní kan àgbà ọ̀jẹ̀ Akilẹ̀ kinní kan kinní kan. Orúkọ tí gbogbo wọn jẹ́ nìyẹn. Ẹ ti mú gbogbo nǹkan lẹ̀ kóòtù òjìrè, ẹ ti dojú ẹ̀ bolẹ̀. Èyí ti rí. Kí ni ẹ̀sìn àjòjì ń wá ní ọ̀dọ̀ ọba? Kí ni wọ́n ń wá?
Láti fẹ́ jọba. North wọ́n ní tiwọn, Lárúbáwá wọ́n ní àṣà tiwọn, Britain náà wọ́n ní tiwọn. Kí ló tó tó wáyé pé àṣà tiwa nílẹ̀ Yorùbá lẹ wá pinnu láti fẹ́ parun? Kí ló dé? Ẹ tí ẹ fẹ́ já ká tiẹ̀ lórí ìrun mọ́, kó tiẹ̀ béèrè wípé kí tiẹ̀ ní kọ́ṣọ̀ mi, kí ni àṣà mi, kí má lè sọ mọ́, kí nìkan tá à ń ṣe, kí má lè sọ mọ́. Ẹ ẹ̀yin àsìn àjòjì, àwọn tó sì ń dán nǹkan wọ̀nyí wò, wọn ò ṣọmọ kóòtù òjìrè tòótọ́ o. Àwọn Fúlàní, àwọn ló kúnnu wọn. Ẹ wo ibi tí wọ́n ti ba ilẹ̀ yín jẹ́. Àwọn àgbà, àwọn aṣíèrè kan, wọ́n tún wá lọ lọ́bì mọ́ wọn. Àwọn ọba wa, wọ́n wá ń sọ ìtànkítàn, wọ́n wá ń sọ káàkiri. Ẹ wá rí ayé yín lóde. Ẹ ah, ó mà ṣe o. Àṣesílẹ̀ làbọ̀ wá bá o. Síkírù ti lọ, ṣùgbọ́n àwọn ọmọ wọn máa jìyà ẹ̀. Ó lè má ṣe báyìí, wọ́n máa jìyà ẹ̀ o, ṣùgbọ́n ìyà ń bọ̀ fún wọn. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe Ìjẹ̀bú Òde, àkókò ní láti dìde o. Àkókò ní láti dìde. Tó bá dẹ̀ wù yín, ẹ má dìde. Dàpọ̀ Abíọ́dún, gómìnà, ẹ dákun, ibi tẹ́ ẹ bá ìṣẹ̀ṣe dé, Olódùmarè á san fún yín. A mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe rí, ẹ̀yin ready láti bà ìṣẹ̀ṣe jẹ́ ni. A rò pé gómìnà tó wúlò níyìn, a mọ̀ wípé ẹ̀ wúlò. A mọ̀ bẹ́ẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, a mọ̀ wípé ẹ̀ wúlò, ẹ̀ wúlò. Ó dùn mí bí mo ṣe fẹ́ràn yín tó, irú ìwà pálapàla báyìí ló wà lọ́wọ́ yín. Ẹ̀yin lẹ tún sọ fún wọn. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ̀yin gómìnà, tẹ́ bá rò wípé ẹ̀yin máa ṣe tiyín, ẹ máa kúrò ńbẹ̀. Ẹ má gbàgbé wípé bó bá dọjọ́ ọ̀la, nǹkan tí ń bi ni yóò padà wá láti wá bí ni o. Ẹ má gbàgbé, ẹ tẹ̀síwájú pẹ̀lú ìwà ibi yín. Ẹ̀yin gómìnà, ẹ bá ibi tẹ́ bá ti bà àṣà àti ìṣe tẹ́ bá ti bàjẹ́ dé tó bá dọjọ́ ọ̀la, mọ̀lẹ́bí yín, ìyàwó yín, ọmọ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, àwọn máa jẹ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni kò rí o. Ẹ̀yin mùsùlùmí náà, ẹ kú iṣẹ́ o.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.